Ẹ jẹ́ kí n tú àṣírí ńlá èyí tí ó máa ń pa gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ nípa máikrófóònù yìí tí wọn kò mọ̀. Kí n tó wá sọ̀rọ̀ nípa Alhaja Rukoya, gbogbo àwọn tí wọ́n ń wádìí kí ló pa. Kí n kọ́kọ́ sọ̀rọ̀ lórí máikrófóònù yìí tó já sí pé gbogbo ẹni tí ń sọ̀rọ̀ láyé, àṣírí kan ń bẹ nínú máìkì yìí tí ń pa gbogbo celebrity. Thank God action is here. Àṣírí kan ń bẹ tó ń pa gbogbo ẹ̀yin celebrity tẹ́ ń lo mic, tẹ́ ẹ fi ń gbóhùn síta, ṣùgbọ́n tẹ́ ẹ kò mọ̀. Mo fẹ́ sọ àṣírí náà fún wa kí gbogbo wa ká lè take notice, tó já sí pé ibẹ̀ ni àìsàn ń gbà wọlé sí yín lára tẹ́ ẹ mọ̀. Kí n tó wá bọ́ síbi gbogbo àwọn tí wọ́n ń wádìí kí ló pa Seyida Rukoya Àdùkẹ́ Gawat. Ẹ ti mọ̀ pé lẹ́sìn òkè yìí sọ̀sọ̀kúsọ. Bọ́lá ń bá kọ̀ ní kó o bá mi bá fídíò yìí pàdé. Ẹ jẹ́ kí ẹlòmíì náà kí ẹ jẹ́ kó jáfà nínú ọ̀rọ̀ yìí, nítorí pé bó o bá fẹ́ gbọ́kú olólùfẹ́ rẹ, ó protect olólùfẹ́ rẹ ni. Rukayat Gawat, ẹni mímọ̀ tiwa ni, tá a jọ jẹ́ alájọṣe. Wọ́n ti pè sí program tó bá mi pàdé, tó gbọ́ torí performance mi, tóun náà dẹ̀ invite mi sí program tiẹ̀ pé kí n wá ṣe program bẹ́ẹ̀. Tí iṣẹ́ kan, tí iṣẹ́ méjì. A pàdé lọ́dọ̀ Jàyà Ìdánwò lọ́dún tá a kọ́kọ́ pàdé lọ́dọ̀ bàbá wa Jàyà Ìdánwò, wọn àtọkọ wọn lọ́jọ́ wá sí program. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ mọ ohun tó pa á, ó jẹ́ kí n lé ọ̀rọ̀ kan sí yín lọ́wọ́ kí gbogbo yín dì í mú, torí pé ń tẹ́lòmíì fẹ́ ni pé kóun ṣáà trend pẹ̀lẹ́ni tó ti kú, tí wọn náà dẹ̀ padà kú ló fi sọ̀sọ́kúsọ. Ṣùgbọ́n kí n tó bọ́ síbi n tí àwọn èèyàn fẹ́ mọ̀ nípa Alhaja Rukoya, tẹ́ fi interview gbogbo àwọn tó súnmọ́ bí Alhaja Barimade, bí Alhaja Temini Success àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pé ẹ fẹ́ mọ̀ tó pa nítorí pé ẹ mọ̀ pé àwọn tí wọ́n súnmọ́ jù náà làwọn yẹn. Kí n kọ́kọ́ pass message yìí tó wà very important kí n tó sọ yẹn. Òun ni pé máikrófóònù tẹ́ rí yìí ti pa ọ̀pọ̀lọpọ̀ celebrity tí wọn kò mọ̀. Celebrity ti kó ọ̀pọ̀lọpọ̀ àrùn nídìí máìkì tí wọn kò mọ̀. Ṣé ẹ rí bí aláàárẹ̀ kan, aláìsàn kan bá gba máìkì mú tó lò ó, tó fi perform, ṣe hàn pé kí celebrity tó gba microphone kó fẹ́ perform, igba èèyàn ni ó ti kọ́kọ́ lo máìkì yẹn ní at that moment. Bí itọ́ ẹnu aláàárẹ̀ kan bá wọnú microphone síbẹ̀, itọ́ ẹnu tó wọnú mic tàbí èèyàn wá sí síbi mic yẹn, all of those germs and virus can be passed on. Tó ń já sí pé ẹlòmíì tó bá gba máìkì yẹn mú dání, gbogbo àìsàn tó wà lára ẹni tó sí sínú máìkì yẹn, àbẹ́ni títọ́ ẹ̀ bọ́ sínú máìkì yẹn, gbogbo àìsàn yẹn lẹ́lòmíì ò contact, torí communicable disease ni, disease that spread from one person to another ni, àwọn sinuses infection àtàwọn virus mi. Máìkì yẹn jẹ́ kó gbélẹ̀ fún 24 hours kí ẹlòmíì tó lè gbámú, kó tó lè lo, kí nǹkan kan tó lè má ṣe é. Kò ń ṣe pé ọgbà máìkì wa ní onu onu báyìí o là ń sọ action, you know you always do like this.
Ẹlòmíì máa mú mic, ó máa mú no, ìyẹn kọ́, mic yẹn gbọ́dọ̀ gbélẹ̀ ni. Kíní tí wọ́n rọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin celebrity, ó ti jẹ́ kí àìsàn ti wọnú ara yín, ó ti jẹ́ kẹ́ ẹ kàgbákò, ó ti jẹ́ kẹ́ ẹ màgbákò, ó ti jẹ́ ẹ rí àgbákò. Kí bàbá àgbákò má bínú. But nǹkan tó jẹ́ kí n máa pass message yìí, òun ni pé ẹni tó ń bá yín sọ̀rọ̀ yìí gangan celebrity ni, doctor ni, ẹni tó ń ṣe wáàsí ni, ẹni tó mọ zikiri ṣe ni. I just need to share this information to every one of you to be benefit on it. Ẹnìkan rí bàbá ìmọ̀ọ́mọ̀ Ọ̀fà ní ó bá wọn pàdé program, ó wá rí tí wọ́n fi white handkerchief cover mic. Ìmọ̀ọ́mọ̀ Ọ̀fà wá fi ń sọ̀rọ̀, ó wá ní ìmọ̀ọ́mọ̀ Ọ̀fà ní illiterate. Mo ní ha, lẹ́nu rẹ̀, bàbá mi kọ́ ní illiterate, ìwọ gangan tó sọ yẹn jáde ló gọ. Ìmọ̀ọ́mù Ọ̀fà gangan ni dókítà tó mọ̀ pé àwọn gbọ́dọ̀ ní special microphone white táwọn máa fi bo, special handkerchief táwọn máa fi bo mic, nítorí virus ni, nítorí àwọn disease ni, nítorí àwọn germs ni, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n rìn tí wọ́n gbé àìsàn rìn tẹ́nìkan kan ò dẹ̀ mà. Òun lẹ́yìn tó bá mú mic dání, tó bá cover ẹ̀ láṣọ, àwọn yẹn ni wọ́n protect health yẹ. Protect your health. Ẹ̀yin celebrity, invest on your health. Your health is your wealth. Tó bá jásí pé fọ́tò ló kọ́kọ́ fẹ́ fi yà, mú dání, má ti sọ ha kọ́ fi yà ń fọ́tò tó fẹ́ fi ya fọ́tò, má ti sọ ha wọ́n fi yà ń fọ́tò. Tó bá ti wá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, fi white handkerchief tí wọn ò tí ì fi nojú, tí wọn ò tí ì fi ṣe nǹkan kan, fi cover mic yẹn. Ṣùgbọ́n àìṣe bẹ́ẹ̀, people spit on the mic, sneeze on them and handle the microphone for the top down. All of those germs and virus can be passed on.
Ọ̀rẹ́ rẹ tẹ́jọ bẹ̀rẹ̀ ti ra
Tí mic yẹn ò bá gbélẹ̀ fún 24 hours, ẹni tó bá mú mic yẹn at that moment náà máa gba gbogbo virus àti germs yẹn sára.
Tó sì jẹ́ pórí ọ̀kadà ló wà.
Eléyìí ló ń fa ọ̀pọ̀lọpọ̀ àìsàn tó fi wọ ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn celebrity tí wọ́n mú microphone dání.
Yóò sì wá òpó sí ní mọ́tò.
I need to pass this information torí gbogbo àwọn tí wọ́n protect mic tí wọ́n lò lóde òtún, àwọn tí wọ́n ń gbá mic mú láì protect ẹ̀. Ó ní ìkankan mi tó fẹ́ lò tó bá délé lálẹ́, bóyá bí deworm àbí antibiotics tó fẹ́ lò tó bá délé, tó mọ̀ pé tí bá ti délé, mo ti ní antibiotics mo fẹ́ lò tí gbogbo virus tó lè gbà wọnú ara mi tí ń tọ́ ò ní mọ̀ nípa ẹ̀.
Ẹni tí ó sì ṣàánú rẹ̀.
Tó bá ti délé, o kò fẹ́ sùn ní, then protect yourself.
Yóò wá máa fìyà jẹra rẹ̀ lórí tí ò tó.
Mi ò ní ní ìlú pa Rukayat Gawat o.
Yá yóò rí rí ilé ẹ.
I'm only passing this information kí gbogbo èèyàn náà lè ti bẹ̀jẹ̀ àǹfààní ni o.
Àánú rẹ̀ ṣe mí. Tó oníkáyè lè ṣàánú rẹ̀ pé àṣẹ lágbájá ẹ̀pù ẹ̀ kó o lè kú.
Ká wá gbọ́ síbi àwọn tí wọ́n ń wádìí tó pa Rukayat Gawat.
Ẹ́.
In tó pa Rukayat Gawat náà ń bẹ nínú tí ó pa wọ́n náà. Ṣèbí ikú ló pa, ikú yẹn náà dẹ̀ ni ó pa wọ́n náà. But the main problem tí gbogbo èèyàn ò mọ̀ ní pé ikú tí ó pọ̀ ní kálukú gbogbo wa, gbogbo wa la ń gbé sára. Rukayat ti protect ara ẹ̀ nínú àìsàn lẹ́ẹ̀fi gbogbo sick for a long while. Ó protect ara ẹ̀, ó protect ara ẹ̀ dáadáa. Lẹ́ẹ̀fi gbogbo ó sick for a long while. Ẹ̀ gbọ́ pé bá wọn sàárẹ̀, ẹ̀ gbọ́ pé wọ́n gbé dìgbàdìgbà, torí pé ó sì celebrate daddy ẹ̀ ní on the 15 of this month. Nígbà tí wọ́n dẹ̀ fẹ́ hack tó hack, ó sọ̀rọ̀ nípa ẹ̀. Everybody that knows her know that she is feeling better. So ó protect health rẹ̀. Yóò dàbí pé wọ́n ẹ̀ ń wò pé bóyá wọ́n disclose ikú tó pa, ṣèbí ó ní onísàlẹ̀ fọyọ̀ kan gbé kọ́sáírọ̀sì lọ hospital.
Ààrẹ tó yẹ kó bá sáré ń sáré lọ́wọ́ ní ẹ kọ́kọ́ náà ṣe lọ sí hospital. Bí ìpò ó kú sí hospital yóò túmọ̀ sí pé ó lò 2 weeks ní hospital kó tó kú. Ṣé ẹ mọ iye yẹn ẹlòmíì tó lo a month more than that ní hospital kí wọ́n tó kú? Ikú tó fẹ́ pa wọ́n gẹ́gẹ́ fúnra rẹ̀ tẹ̀lé wọn gẹ́gẹ́ fúnra rẹ̀ tí wọ́n gẹ́gẹ́ ò mọ̀ náà ṣe bọ́ ọmọ tó nọ́ọ̀sì tó dẹ̀ wọ́n náà bí ó ṣe kí ẹ̀. Ọmọ tó nọ́ọ̀sì náà wọ́n ń béèrè ikú tó pa Gàwá, tó bá mọ ikú tó pa, kí ni ó fẹ́ mú jáde fún wọn bẹ́ẹ̀? Ìyẹn ò ní ogún náà. Ikú tó fẹ́ pa wọn náà ń mú wọn náà, ó ń dà ọ́ láàmú. Ó prevent ara rẹ lórí ẹ̀mí medical aspect àbí kó ló fẹ́ fi apps kí ẹ. Mo rẹ́ni tó ti bèrè lọ́wọ́ tèmi nígbà tó ti mo post picture mi àti ẹ̀ pé aláàjì ẹ̀jọ̀, kí ló pa? Mo ní kí n tó pa yẹn, kí ló fẹ́ ṣe fún wọn? Kí ló fẹ́ ṣe fún wọn? Kí ni wọ́n fẹ́ ní pa yín tó fẹ́ pa wọn gan tẹ̀lé wọn káàkiri? Hiccup tí ó ń dá ọ láàmú tí ó pa ọ́ nìyẹn tí wọn náà bá múra. Bẹ́ẹ̀sì tó ń dá ọ láàmú tí ó pa ọ́ nìyẹn tó bá múra. High blood pressure tó ń dá ọ láàmú tí ó pa ọ́ nìyẹn tó bá múra. Diabetes tó ń dá ọ láàmú tí ó pa ọ́ nìyẹn tó bá múra. Sinuses infection, hepatitis B, HIV, coronary artery disease, HPV, human papilloma virus, what mo ní gbogbo tó ń dà wọ́n náà láàmú tó fẹ́ pa wọ́n náà nìyẹn tó dẹ̀ káà máa sì kí ẹ̀ tó wọ́n wá ikú kan tó pa celebrity. Ìjọ kẹta tí ń sọ fún gbogbo wa lórí platform yìí pé ikú tí ó pa wọ́n tẹ̀lé wa káàkiri, tó ti torí ẹ̀ kó lọ wá solution síra rẹ̀ tó fẹ́ mọ ikú tó pa celebrity. The way you are seeing her, so ó jọ ẹni tó ń sick tó tí àìsàn da dùbúlẹ̀ àbọ̀ gbogbo ti flare out. Ẹ jẹ́ kí gbogbo wa ká lọ wà very very careful. Àtẹ̀yìn tẹ́ ẹ fẹ́ fi picture ẹni tó kú trend, ẹni tí ó dalẹ̀ ẹ̀mí Ọlọ́run nìkan ló máa. But ibi tí mo ń lọ tó jẹ́ message tó wà solid fún gbogbo ẹ̀yin celebrity, ẹ lọ kọ́ṣọ́ microphone tẹ́ bá ń lò. Ẹ lọ kọ́ṣọ́ gbogbo microphone tẹ́ bá ń lò. Ẹ wá white handkerchief tẹ́nìkan kan ò tí ì lò, tí wọ́n ò tí ì fi nujú, ẹ máa fi bo mic yín. Ibẹ̀ làìsàn tí ń bá wọnú ara yín. Ẹlòmíì pariwo lásán gan, ó ti bẹ́ẹ̀ ní lungs disease láì mu sìgá. Ó kọ̀ gba mic, ó ti máa wọ́n tó yẹ pé wọ́n máa ju microphone yẹn síra wọn ni, wọ́n máa ju microphone wọn síra wọn ni. Wọ́n bá sọ̀rọ̀, wàá kọ́ díẹ̀, wàá gbà díẹ̀, wàá kọ́ díẹ̀, wàá gbà díẹ̀ látòrí MC. Gbogbo nǹkan yìí yẹn ti bẹ̀ kú àìsàn.
Yorùbá Gbayì TV, ẹ máa share ẹ̀, kẹ̀dẹ̀ máa subscribe síbẹ̀, tóró gbayì púpọ̀.